Kádàrá o, ayé rẹ̀ ò rọgbọ. Káfòrò lé.
ALF Yorùbá TV.
Bẹ́ẹ̀ ni a mọ̀ pé agbára mẹ̀kúnnù láti jà fún ẹ̀tọ́ rẹ̀ náà ní ìwọ́de ìfẹ̀hónúhàn. Ibo náà ti ń ṣe ìwọ́de ọ̀hún, kí náà ń ṣe lé lórí? Àlàyé ń bọ̀ lórí fọ́nrán ọ̀hún láìpẹ́ yìí. Ṣáájú àkókò náà, ẹja máa ṣe bẹ́ẹ̀ gbé kókó tí ń bẹ nínú ìròyìn wa ká máa gbé yẹ̀wò báyìí náà. Àwọn agbésùmọ̀mí ṣe ìkọlù sáwọn arìnrìn-àjò ní ìpínlẹ̀ Niger, àwọn márùn-ún náà sì farapa nínú ẹbí kan ṣoṣo. Kíkú òjijì má bàa pani, ọmọ ogun ilẹ̀ yìí kan ló ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọ̀daràn tó gún lọ́bẹ pa lásìkò tán jọ ń jìjàdùn ẹ̀mí ara wọn ní ìpínlẹ̀ Delta. Ẹ jẹ́ ká jọ dólùlulẹ̀ yìí ti ń ṣe Àbújá. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ti dóòlà arákùnrin ọmọ Ìgbò kan táwọn ajínigbé tán jí gbé lólùlulẹ̀ tí ń ṣe Àbújá. Àìlera mínísítà fẹ́tò ìṣúná orílẹ̀-èdè Nàìjíríà ti burú jáì o, débi pé kò lè gbápá bẹ́ẹ̀ ni kò lè gbẹ́sẹ̀ mọ́ lásìkò yìí. Wọ́n sì ti gbé dìgbàdìgbà lọ sí òkè òkun fún ìtọ́jú tó péye. Adúpẹ́ o, ọ̀sán àwọn méjì lára àwọn agbébọn ìpínlẹ̀ Ọ̀yọ́ ti já báyìí pẹ̀lú bí ikọ̀ ọmọ ogun ilẹ̀ pẹ̀lú bí ikọ̀ Àmọ̀tẹ́kùn bí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ gbéná wojú ìjà pẹ̀lú àwọn oníṣẹ́ láabi ọ̀hún, wọ́n sì ṣekú pa méjì lára wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Èmi ò ṣe ẹgbẹ́ òṣèlú PDP mọ́ o, gómìnà ìpínlẹ̀ Bayelsa ló kọ̀wé fi ẹgbẹ́ ọ̀hún sílẹ̀. Ìgbà rẹ̀ ò dáa, àsìkò rẹ̀ ò sì dùn. Àwọn aráàlú ṣe ìwọ́de tako ìgbésẹ̀ tí kábíyèsí olú ilé ogbó ní ìpínlẹ̀ Ọ̀ṣun ètò gbé lórí bó ṣe gbé ọmọọba fọ́sùn nínú ìlú náà. Àkúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV. Ìyá yín náà láti mú ròyìn wá lájẹ́ ọbalẹ̀ bó ṣe ń lọ náà là ń bá dọ́gba, ìròyìn tí kò lẹ́jà àbákan nínú. Ṣáájú kí n tó wá máa bọ́ sínú ìròyìn ti àsìkò yìí, ẹ jẹ́ sáré tàn mọ́lẹ̀ sí ìròyìn tá a ti mú wá ṣáájú àkókò yìí nípa àwọn agbésùmọ̀mí tó ń ṣe bẹ́ẹ̀ gbọ́n epo bẹntiró. Wọn jẹ́ oyè ní pé kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣẹlẹ̀, orílẹ̀-èdè Mali ni. Ìròyìn sì ń tẹ̀síwájú, ìwádìí sì ń tẹ̀síwájú lórí rẹ̀. Àyànfẹ́ àtúnpadàbọ̀. Ọ̀yá, ẹ jẹ́ ká máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ inú ìròyìn ti àkókò yìí báyìí. Àwọn agbésùnmọ̀mí ṣe ìkọlù sáwọn arìnrìn-àjò ní ìpínlẹ̀ Niger, àwọn márùn-ún náà farapa nínú ẹbí kan ṣoṣo. Òpópónà tó pè ní New Bussa sí Babana, ìjọba ìbílẹ̀ Borgu tí ń ṣe ìpínlẹ̀ Niger, ó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé ní ọjọ́ Àìkú tí ṣe Sunday ọ̀sẹ̀ tá à ń lò lọ́wọ́ yìí ní nǹkan dédé aago 4 ìrọ̀lẹ́. Nínú àlàyé tí wọ́n ṣe wípé arákùnrin kan tó jẹ́ Aláàjì tó ń ṣe ìrìn àjò pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀ nínú ọkọ̀ aládàáni wọn, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ gbéra tí wọ́n sì dé agbègbè tó pè ní Ekakuka sí Audu Fari ní ìpínlẹ̀ Niger ọ̀hún, níbi tá ti ní àwọn agbébọn tí wọn kò dín ní márùn-ún náà dá ọkọ̀ wọn lọ́nà tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, níbi tá ti yìnbọn lu ẹni tó jẹ́ olórí ẹbí náà èyí tó wa ọkọ̀ Alhaji Fatai Rohimu pẹ̀lú àwọn ènìyàn rẹ̀ tí wọ́n sì fi ara gbọgbẹ́ ètò kọjá sísọ. Nínú àlàyé tí Zagazola Makama tó fi léde síta, ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ṣe pàtìrò lákòókò ọ̀hún oná gbọ́ ìró ìbọn náà tó sì tètè lọ síbi tí ìṣẹ̀lẹ̀ náà tó ti ń ṣẹlẹ̀, níbi tí wọ́n ti bá àwọn ènìyàn náà lẹ́ni tí wọ́n wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Wọ́n gbé wọn lọ sí ilé ìwòsàn báyìí, wọ́n ní wọ́n ti gba ìtọ́jú lọ́wọ́. Àwọn wo ni ọ̀rọ̀ náà kàn? Ó ní wọ́n ti dárúkọ Fatayi Rohimu ẹni ọdún 38, Fatima Nurudeen ẹni ọdún 27, Munirati Isiaka ẹni ọdún 25, Aisha Ismaili ẹni ọdún 25 bákan náà, àti Rashida Fatayi èyí tí wọ́n ní òun náà jẹ́ ẹni 30 ọdún. Gbogbo wọn náà ti gba ìtọ́jú ní ilé ìwòsàn lásìkò tá a fi ń kóròyìn jọ. Kíkú òjijì má bàa pa ni, ọmọ ogun ilẹ̀ yìí kan ló gún ọ̀daràn kan lọ́bẹ pa lásìkò tọ́jọ́ ń jìjàdùn ẹ̀mí ara wọn ní ìpínlẹ̀ Delta.
Iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Delta ti fìdí ìròyìn náà múlẹ̀ pẹ̀lú bá ṣe sọdúnmọ̀ wípé ọmọ ogun ilẹ̀ yìí kan tí wọ́n fi orúkọ rẹ̀ léde ó ṣe bẹ́ẹ̀ ṣekú pa afurasí ọ̀daràn kan lásìkò tí wọ́n jọ ń jìjàdùn ẹ̀mí ara wọn ní ìpínlẹ̀ ọ̀hún. Agbègbè tí wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ó ní Delta Marine Logistics and Technical Estate tó ń bẹ ní Warri tí ń ṣe ìpínlẹ̀ Delta. Ìṣẹ̀lẹ̀ náà wáyé ní ọjọ́ 13 oṣù tá a wà nínú rẹ̀ yìí ọdún 2025. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé pé àwọn afurasí ọ̀daràn ọ̀hún ó ní wọ́n kó náà jẹ bẹ́ẹ̀ tán kóra wọn jọ tán sì di pàǹpá láti wọnú ẹ́stéètì náà láì gbà yọ̀ǹda lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò lásìkò tí ọmọ ogun ilẹ̀ yìí náà tó gbìyànjú àti dá wọn dúró tó sì fẹ́ béèrè fún àmì ìdánimọ̀ wọn. Níṣẹ́ ni wọ́n ní wọ́n dá ọ̀rọ̀ náà sí awúrúju tí wọ́n sì fẹ́ ṣe ìkọlù sí ọmọ ogun ilẹ̀ yìí ọ̀hún níbi tán ti ní òun náà ṣe bẹ́ẹ̀ jára rẹ̀ gbà máwọn oníṣẹ́ láabi ọ̀hún lọ́wọ́. Ibi tí wọ́n ti jọ ń ṣe bẹ́ẹ̀ fa ọ̀rọ̀ náà ní ìfàǹfà, ó ní ó ti mú ọ̀kan lára àwọn ọ̀bẹ dágà tí iléeṣẹ́ ọmọ ogun máa ń fún wọn láti fi máa dáàbò bo ẹ̀mí ara wọn tó bá di pé ọ̀rọ̀ le tán. Ibẹ̀ ló ti ṣe bẹ́ẹ̀ tó ti fi gún ọ̀kan lára wọn èyí tí wọ́n gbé lọ sí ilé ìwòsàn lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, ṣùgbọ́n tó padà ṣe bẹ́ẹ̀ tàtẹrù nípa táwọn tó kù rẹ̀ sì ṣe bẹ́ẹ̀ fọ́n dàgbé gẹ́gẹ́ bí orin ogun. Ẹ jẹ́ ká jọ dé olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ti dóòlà ẹ̀mí arákùnrin ọmọ Ìgbò kan táwọn ajínigbé jí gbé lólùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Ọmọ Ìgbò kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Chukwuemeka Amefuna Emmanuel ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí rẹ̀ báyìí lẹ́ni tí wọ́n ṣe ní àlẹ́ wípé àwọn agbébọn náà ya wọ inú ilé rẹ̀ ní agbègbè tó pè ní Alheri Estate ní Jẹ̀dó ní ìtòsí òpópónà airport. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé pé lọ́jọ́ 14 oṣù kẹwàá ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 12 ọ̀sán ó kọjá 20 ìṣẹ́jú òun náà ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ pẹ̀lú bá ṣe sọ bímọ pé àwọn afurasí agbébọn náà wọnú ilé arákùnrin náà tá sì wọ́n gbé wọ inú igbó lọ. Nígbà tí ìròyìn dé ti gbọ́ àwọn agbófinró ní olú-ilẹ̀ tí í ṣe Àbújá, wọ́n tọpinpin àwọn ọ̀daràn ọ̀hún pẹ̀lú àwọn ẹ̀rọ ìgbàlódé nínú ẹ̀ tí wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ bí wọ́n ní inú kòtò gìrìwò kan tá ló wà ní Jíwà ìyún ní ìtòsí Àbújá International Airport. Ibẹ̀ ni wọ́n ti lọ bá àwọn oníṣẹ́ láabi náà, ṣùgbọ́n wọn kò bá wọn níbẹ̀ o. Arákùnrin ọmọ Ìgbò yìí nìkan wọn ni wọ́n bá ní inú kòtò gìrìwò náà tó sì dóòlà ẹ̀mí rẹ̀ ní nǹkan dédé aago 11 alẹ́ kọjá ìṣẹ́jú 5. Bẹ́ẹ̀ náà àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí láti mọ àwọn ènìyàn tí wọ́n wà nínú òkùnkùn tá ń tafà sínú ìmọ́lẹ̀ ètò ààbò olúùlú yìí tí ń ṣe Àbújá. Adúpẹ́ o, ọ̀sán àwọn méjì lára àwọn agbébọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti já báyìí pẹ̀lú báwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn wọ́n ṣe gbéná wojú wọn tó sì tún dóòlà ẹ̀mí ọmọ orílẹ̀-èdè Tógò kan èyí tí wọ́n ti jí gbé kalẹ̀ kúrò lákàtà àwọn ènìyàn náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ báyìí, àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe iṣẹ́ papọ̀ kóra wọn jọ nínú ibi tí wọ́n ti wọgbó lọ báwọn oníṣẹ́ láabi agbébọn àti ajínigbé tán da kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Ọ̀yọ́ láàmú. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní àwọn agbébọn náà ó ní wọ́n jí ọmọ orílẹ̀-èdè Tógò kan tí wọ́n jí gbé nínú oko tó pè ní Bani ní àgọ́ ààrẹ tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ 14 oṣù kẹwàá ọdún tí a wà yìí ní nǹkan déédéé aago 1 òru ó kọjá ìṣẹ́jú 23 ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ṣe ní àlẹ́ wípé arákùnrin tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Tógò ọ̀hún náà pé orúkọ rẹ̀ ní Abente Daina. Nínú ìròyìn tó sì tẹ̀ wá lọ́wọ́, níṣẹ́ ni àwọn ẹ̀ṣọ́ aláàbò, ikọ̀ Àmọ̀tẹ́kùn, ọlọ́pàá àtàwọn ọlọ́dẹ ìbílẹ̀ ni wọ́n jọ ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ papọ̀ wọ inú igbó lọ láti rí àwọn oníṣẹ́ láabi ajínigbé ọ̀hún. Ibẹ̀ náà ti jọ rọ̀jò ìbọn léra wọn lórí. Wọ́n ṣekú pa méjì lára àwọn ènìyàn tó jẹ́ márùn-ún nínú àwọn agbébọn náà, nígbà tó sì sọ dímọ̀ wípé àwọn méjì tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣekú pa yìí ni àwọn márùn-ún, àwọn mẹ́ta tó kù ni wọ́n rí tí wọ́n bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ pẹ̀lú ọta ìbọn tó ń kálukú wọn sì ṣe bẹ́ẹ̀ júbà ehoro. Wọn dóòlà ẹ̀mí ọmọ orílẹ̀-èdè Tógò ọ̀hún lẹ́ni tí kò fi ara pa bí tí ń wù kó mọ. Ẹ̀rìn tí pa ti múròyìn kan wá ṣáájú àkókò yìí àti fọ́nrán tá a fi léde níbi tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ní lógúnlọ́gọ̀ níbi tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ kóra wọn papọ̀, ibi tá a ti rí ikọ̀ Àmọ̀tẹ́kùn, àwọn ọlọ́pàá, àwọn ọlọ́dẹ ìbílẹ̀, civil defence ní ẹ̀ṣọ́ ara ẹni làbẹ̀lú àtàwọn tó kù tí wọ́n ṣe bẹ́ẹ̀ wọ kọ̀rọ̀kọ́ndù inú igbó tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n wọ̀ lọ lọ́jọ́ ajé Monday ọ̀sẹ̀ tí à ń lò lọ́wọ́ yìí. Lágbọn òṣèlú, èmi ò ṣẹgbẹ́ òṣèlú PDP mọ́ ò, gómìnà ìpínlẹ̀ Bayelsa ló kọ̀wé fẹgbẹ́ òṣèlú ọ̀hún tó kọ̀wé fipò rẹ̀ tó fi ẹgbẹ́ ọ̀hún sílẹ̀. Ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Bayelsa, Douye Diri, ó ní ó ti ṣe bẹ́ẹ̀ kéde ara rẹ̀ wípé òun ti kọ̀wé fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ báyìí Kì í wá sóun nìkan lòun lọ o. Ó ní àwọn 23 ni wọ́n tẹ̀lé òun nínú ìkéde èyí tí òun fi léde síta yìí. Lára àwọn 23 ọ̀hún láti ilé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Bayelsa, ọlẹ́ni tó jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ asòfin náà ó wà lára àwọn ènìyàn ọ̀hún, bó tilẹ̀ jẹ́ pé ẹni tó jẹ́ gómìnà ọ̀hún kò tí ì kéde inú ẹgbẹ́ tó fẹ́ darapọ̀ mọ́ lásìkò tí a fi ń kó ìròyìn jọ, ṣùgbọ́n ní láìpẹ́ láì jìnnà òun yóò máa fi ìròyìn rẹ̀ léde síta. Èyí wáyé lẹ́yìn wákàtí 24 tí gómìnà ìpínlẹ̀ Enugu tó darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Báyìí ni gómìnà ìpínlẹ̀ Bayelsa Diri lónà ti ṣe kéde ara rẹ̀ pé òun ti fẹ́ gbé òṣèlú PDP sílẹ̀ o. Ọlọ́wọ́ ọ̀dàn wa yóò bá wa gbé fọ́nrán rẹ̀ wọlé níbi tó ti ṣe bẹ́ẹ̀ ṣe ìkéde ọ̀hún.
My membership of the People's Democratic Party.
ALF Yorùbá TV.
And I'm not going to resign alone. And as you can see, I'm here with Mr. Speaker, Deputy Speaker, and all the members of our party who are going to go with me. There are some who are not here because they are on official assignments. And so today, I have formally resigned my membership of the People's Democratic Party for very obvious reasons. I'm grateful to all my friends and supporters who have stood by us and with us. And I want to thank all of you again and again.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ iwájú náà nìròyìn wa ló ń tẹ̀ sí báyìí. Eléyìí náà láàfin mọ́ ṣẹnu wa ní dédé síbi. Ìgbà rẹ̀ ò dáa, bẹ́ẹ̀ lásìkò rẹ̀ ò dùn. Àwọn aráàlú ṣe ìwọ́de tako ìgbésẹ̀ tí kábíyèsí Olú ti Ilé Ogbó èyí tó gbé lórí bó ṣe ṣe bẹ́ẹ̀ gbọ́mọ ọba fún Ọ̀ṣun ní ìlú nínú ìlú náà. Nínú ìlú tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ilé Ogbó tí ń ṣe headquarter fún ìjọba ìbílẹ̀ Ayédire ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ibẹ̀ ni àwọn olùgbé inú ìlú náà ti ń kọrin láti ṣe ìfẹ̀hónúhàn tako ìgbésẹ̀ tí ẹni tó jẹ́ orí adé nínú ìlú ọ̀hún, Ọba Abibu Kádàrá Olú ti Ilé Ogbó, lórí ìgbésẹ̀ tán ló gbé wípé ó ti gbé ọmọ ọba fọ́sùn, ó sì ti ń fi ọwọ́ ọlá rẹ́ àwọn olùgbé inú ìlú Ilé Ogbó lójú láti bí ọjọ́ tí ó ti pẹ́ sẹ́yìn. Gẹ́gẹ́ bá ṣe ṣe àlàyé èyí tó fa ìwọ́de ìfẹ̀hónúhàn yìí, gẹ́gẹ́ bá wọ́n sọ dímọ̀ wípé oyè kan tí wọ́n pè ní oyè Ọ̀dọ̀fin wọn ló yẹ kó wà ló yẹ kí ó wá láti agboolé tó pè ní Ọ̀làdùnwò nínú ìlú Ilé Ogbó ọ̀hún. Wọ́n ní ṣùgbọ́n orí adé náà ó ti ṣe ojú ìṣáájú, ó sì lọ mú arákùnrin kan láti agboolé tó pè ní Olújogun nínú ìlú Ilé Ogbó yìí, èyí tó mú kí àwọn olùgbé inú ìlú náà kàn ṣe ìwọ́de tako ìgbésẹ̀ rẹ̀. Wọ́n sì kóra wọn lọ sí ààfin tí olú Ilé Ogbó ọ̀hún láti máa kọrin wípé àwọn ò fẹ́ ìgbà rẹ̀, bẹ́ẹ̀ ni kò dùn tẹrú tọmọ lọ́rùn, kò dẹ tẹrú tọmọ lọ́rùn lásìkò tiẹ̀ yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa yóò bá wa gbé fọ́nrán tiẹ̀ náà wọlé lẹ́yìn tá a bá ti ṣe bẹ́ẹ̀ ṣẹnu wa ń dédé síbi lórí ìròyìn ti àkókò yìí. Ẹ wá jẹ́ ká máa gé lóní pété torí kò ní dùn kó pọ̀ ṣókí. Òun náà ní ọbẹ̀ oge mọ́démọ́gẹ́ gbogbo fìlò ní kọjá ìpín ìpéjú oníyẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ṣẹ̀yìn tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí dìgbà tájọ máa pàdé padà lórí ìkànnì ALF Yorùbá TV. Gbogbo tó bá wù tẹ́ bá ní láti fi pè wá sákìyèsí, ẹ bá fi sínú comment section àbí kẹ́ ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp pẹ̀lú nọ́mbà tí hàn lójú mọ̀máwòrán yìí. Ẹnìkan kì í mọ̀ ṣe tán o, Èdùmàrè náà ló pé tán. Gbogbo ibi tó bá kù sí, ẹ bá wa fìfẹ́ kẹ́ ẹ bá wa fìgbà títí dìgbà tájọ máa pàdé. Àyànfẹ́ Elédùmarè lórúkọ yín ròyìn ó dàbọ̀.
Àsìkò tó joyè ilé ògbó kan gbogbo, kádàrá o, ayé rẹ̀ ò rọgbọ.
Kádàrá o, ayé rẹ̀ ò rọgbọ. Kádàrá o, ayé rẹ̀ ò rọgbọ. Àsìkò tó joyè ilé ògbó kan gbogbo. Kádàrá o, ayé rẹ̀ ò rọgbọ.
Ìlú kọ́, ìlú kọ́, ìlú kọ́ lóye. Ẹ torí àwọn ìyá wọn. Kádàrá o, ayé rẹ̀ ò rọgbọ. Káfòrò lé.
Ilé ògbó kan bóbó kádàrá o ayé. Ilé ògbó kádàrá o ayé. Ìlú kọ́. Kádàrá o ayé rẹ̀ ò sáré. Ilé ògbó dojúrú. Kádàrá o ayé rẹ̀ ò dára. Ọba Àbíbù.
ALF Yorùbá TV.